Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?
Màámi, ẹ tiẹ̀ welcome wa náà pé ká wọlé, ibi tá a ti ń bọ̀ jìnnà náà.
Nǹkan rọ́ọ̀lù ẹ̀ ni mo pè ẹ́ ni.
Mummy.
Ṣé mo pè ẹ́ ni àbí kò rọ́ọ̀lù ẹ̀? Alẹ́ ní tìjú yìí. Àbúrò ẹ̀ ń ṣe nǹkan. A pín owó, o ò dá sí i. Tó bá tiẹ̀ ṣe lómi ẹ̀ náà ni màámi, ó kù díẹ̀ káàtó, kò pọ̀ lọ́wọ́ mi. Ẹ jẹ́ nọ́ra, o ò nọ́ra, o ò náwó, o wá kó sì o kó ṣe kó ṣe ara yín bọ̀ ẹlẹ́mọ̀.
Daddy, ó ti cook up story fún yín. Ó ti kú fún yín àbí? Ẹ wá believe ẹ.
Gbẹnu burúkú wọlé. Ṣé o sanwó? Ṣé o dá sí i?
Mummy.
Bọ̀mí, àwọn olóríire ló wà nílé. Orí èèyàn gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Wọnú mọ́ àyà. Ṣé kò tó gbá sínú ilé mi lélẹ̀? Ìdún, eku, òórùn tùà, ìjáde ìlú lé mi.
Me, why you like this, mommy? Ọmọ yín fẹ́ ló fi wá kí yín náà.
Ọmọ wo? Jọjọjọjọjọ gbé kan sọ. Káì! Kí ló dé? Ìwọ lè yìí, ọmọ wo ló lọ fẹ́ wá báyà? Ó dárúkọ mi, jẹ́ kó rí ẹ̀ pé wọn amọ̀rú yín. Sórí wájú yìí, àwọn ẹni yìí, ẹni ẹ̀yẹ, ẹni ìgbéga ló ń wọ bí. Àwọn onídàkejì, ó yá, àmọ̀ tó ń gbà. Ó yá, ẹgbẹ́ yìí lọ. Gbẹ̀yìn!
Akúrẹ̀lẹ̀ mà.
Tí bá tó bá dókè, tí òkè ní kò máa lọ, mi gbọ́dọ̀ rẹ́ sàlẹ̀ o. Wọ́n tó máa lè.
Lẹ́kùn ni. Wọ́n kò kaṣọ sọ́rùn bíi tẹ́gùn.
Ẹ̀rọ ni màá bá wọn sọ̀rọ̀. Màá bá wọn sọ̀rọ̀.
Ó ṣẹlẹ̀.
Ok, ok. Mo fẹ́ lọ wo àwọn. Ẹ gbọ́dọ̀ já. Ẹ gbọ́dọ̀ já. My dear.
Ẹ wo, ìwọ ni mo bá lọ́rọ̀. Torí èmi àti ẹlẹgbẹ́ eléyìí ò ń ṣara wọn. Kí ló ṣe yín tẹ̀ ń ṣe bí wèrè náà, tẹ̀ ń ṣe bí asínwín? Kí ló ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ gbogbo rubbish yìí? Tẹ́ sọ́ra yín de ṣíṣí, tẹ́ bẹ̀rẹ̀ sí ní kun senator. Ah, ṣé bí introduction lásán náà ṣìṣe fún wọ? Tó de wá sọ̀rọ̀ ẹ̀ dìyàwó ilé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó mà ṣe o. Ó yẹ kéèyàn lọ́gbọ́n lórí. Tí yóò bá lọ́gbọ́n lórí, wèrè ló. Now listen to me. Tí yóò bá ṣe introduction, ṣé nǹkan míì tó wà lẹ́yìn?
Mọ mímọ́ ni wọ́n pè.
Ah, ó mà ṣe o.
Gbà.
What audacity!
Má sọ nǹkan kan. Tó sọ tẹnu ẹ̀.
Èmi àti ìyá ẹ̀ la lè sọ̀rọ̀, mi ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wò ó, ṣó rọ́mọ ẹ̀ yìí? Kò ní dáa kó fojú sunkún ẹ̀ o. Torí tó bá wá sínú ilé senator, a máa jẹ́, a máa fi dín ta jẹ ni o. A máa fi dín ataṣu jẹ ni.
Ó máa gbọ́ ó. Máa sọ ẹ́ dẹ́dìyẹ. Máa fa ìyá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Tó bá ever to threaten ọmọ mi.
Tẹ́lẹ̀ ò tó bẹ́ẹ̀, who the hell are you?
Wò mí gidi, wò mí, gbogbo yín tẹ́ kóra yín jọ. Èwo ló bọ́kọ ọlọ́kọ sùn nù yín?
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ìwọ wá wò mí tútù. New government lélẹ́yìí. Ó gbé àpótí wá. Ó wá jókòó ni. Omi kò lè mí, òrùka ti dọ́wọ́. Ó kù yálà ìyá bàbá ńlá bàbá yẹn tó fẹ́ bọ̀. Listen to me, kò listen dáadáa. Ṣé mo ń sọ dáadáa? Wọ́n ló kọ́ mi lóyìnbó. Inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Wọ́n you either join or you get out.
Máa lọ wá, máa lọ tẹ́rí sí i. Olówó orí Tádé ló ń ṣẹlẹ̀ lọ́wọ́. Mo rẹ́ wọn ti gbòòrò wọn ṣe báàdì. Ìbídọ́lá ló kú lẹ́yìn everybody.
Yes. Yes. PGP. PGP. Talk and do. Àní mi tí gbọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́jọ́ ọjọ́ kù. Náà a fẹ́ ṣí mega project. Toilet kan fáwọn obìnrin, ìkan fáwọn ọkùnrin. Yes. Ní a fẹ́ wá ṣí ní orúkọ Ọlọ́run, ní orúkọ ti Ọmọ, àti ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Màá gé ọwọ́ ẹ̀ o.
Sẹ́nẹ́tọ̀ Táíwò Ìbídọ́lá o.
Mo fẹ́ ní bọ́dì àfàdékúnlé Kàmálì o. N kò ṣèyá fẹ́ ní bọ́dì àdẹ̀fò kìkì ọ̀la o, àmì náà àdé o. Àdẹ̀fàkàn dídìrí sùn ọ̀la tó rẹwájú. Àfọwọ́délé tó ń jẹ́ Síkírù Àkànní. Àfọlákúnlé mi ò òun fáin bọ̀ ìṣẹ̀rífù àtọ́dá. Àbẹ̀ní Adé kan ṣe lílà wá. Èyí là ń ṣègbéyàwó láàrin Senator Táíwò Ìbídọ́lá alias Talk and Do. Ìyá ìyàwó. Tádé bèbí.
Abẹ́ẹ̀ tí ẹ̀yin máa ń ṣe ìṣà. Kí lẹ fi pé senator rí lára ọmọ onídọ̀tí aṣẹ́wó onínàbì? Ọmọ eléyìí tèmi ń wo yìí, owó wọn ló wá kó jẹ o. Ó kàn wá náwó senator ni. Tó bá dẹ̀ náwó wọn tán, ara wọn máa balẹ̀. Because I don't understand. Tí senator bá nírú àwa yìí nílé, tó bá sọ pé àwọn ò tó àwọn, tó ṣe pé ọmọ yìí náà lọ mú, ojú wọn máa já o. Ẹ́ abẹ́ ìrú àwọn ẹwù ṣì tó ń ṣe.
Ẹ wo. Ẹ jáde júlẹ̀ o, ẹ jẹ́ á observe dáadáa o. Ẹni tí Tádé bá wọlé sọ́dọ̀ wa tán as fifth wife lọ́dọ̀ Ọ̀túnba, ìyá ẹ̀ tó kẹ́ náà máa fẹ́ wọlé o. Á wọlé as six pẹ̀lú gbogbo pẹ́pẹ́ fúrú tó ń ṣe.
Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ lójú ayé mi.
Ẹ fi wọ́n lẹ̀, àti Tádé àti Tókẹ́, ẹ fi wọ́n lẹ̀. Orí wọn tí ò pé yẹn, ó máa padà pé. Ṣé Tádé ò mọ̀ yìí pé tí wọ́n bá fẹ́ fi ọkọ lọ́kọ, àwọn ìyàwó tí wọ́n bá bá wájú, èèyàn máa ń bọ̀wọ̀ fún wọn? But òun ń bọ̀, ó ń bọ̀ pẹ̀lú gàrú, pẹ̀lú gbéraga. Kò sí problem. Akèrègbè ni, akèrègbè ló máa júwe ọ̀run.
N kò ṣàbúrò fẹ́ni bọ́dì
Ọ̀ọ̀, ẹ fi ilẹ̀ ẹjọ́ fẹ́ ṣe àti níwájú ẹ̀ nù, ó kẹ̀yìn ẹ̀, ojú gbogbo wa ló máa ṣe.
Ojú wa ló máa ṣe.
Wùnmí lèdí kan wà kákún yìí o. N kò ṣẹ̀gbọ́n fẹ́ni bọ́dì àfàdékúnlé Kàmálì o. N kò ṣèyá fẹ́ni bọ́dì àdẹ̀fò kìkì ọ̀la o, àmì náà adé o. Gentle ni mi, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má ti mi lọ síbi ìjà.
Gentle ni mi, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má ti mi lọ síbi ìjà.
Owó mi dà? Owó mi dà?
Owó nìyẹn?
Owó mi, owó tó wà ní red bag yóò ń dà.
Ẹ calm down, ọ̀rọ̀ yóò yé mi, owó wo kò yé mi, mi ò get.
Pẹ̀lú burúkú sọ̀hún, owó tọkọ mi náà wá, I mean àwọn dọ́là àti náírà tọkọ mi náà mi, owó yẹn dà?
Owó tó wà ní bag, red bag.